TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Àṣálẹ́ làwa wà ní Nàìjíríà níbí. Àwa kí yín pé ẹ kú àṣálẹ́ látọ̀dọ̀ wa. Àsìkò tẹ̀yìn bá wà níbi tẹ́ ti ń wò mí, ẹ kú dédé àsìkò yìí, òun náà ní kí yín. Adúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá tó tún ṣọ́ wa dìní tí í ṣe ọjọ́ 4 oṣù keje ọdún 2024. Wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, 2024 má tún ti mú, ó tún ti móṣù keje. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, á máa pé oṣù kejìlá lágbára Ọlọ́run. Bóṣù yìí ṣe ń lọ, tọ́dún yìí ń lọ, tóṣù yìí ń lọ, tọ́dún yìí ń lọ yìí, tọ́dún yìí ó fi lọ tán, kò ní dí àwa mẹ́rù lọ lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ lónìí lágbára Ọlọ́run. Mi ò ní sọ léyà di lépẹ́ o, torí pé inú ń bí mi. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ láàárọ̀, fídíò tẹ wò, bóyá àárọ̀ lẹ wò, bóyá ọ̀sán, bóyá rọ̀lẹ́, bóyá ẹ̀yin ò tiẹ̀ tí ì wò rárá, mo sọ nínú ẹ̀ wípé ẹ kú ojú lọ́nà ètò kan tí mo fẹ́ ṣe fún gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá pátá. Ẹ̀yin gómìnà wa, mo wá fẹ́ rọ gbogbo àwa tá à ń wo ètò yìí, torí tọlọ́run, ẹ bá mi pín ètò yìí. Bẹ́ẹ̀ ti ṣe jẹ́ kí ti bàbá Ọbásanjọ́ dé ọ̀dọ̀ wọn, ẹ bá mi pín ètò yìí bẹ́ẹ̀ kí eléyìí náà tún dọ́dọ̀ gbogbo àwọn governors South West tí wọ́n wà nílẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣe kó dọ́dọ̀ wọn, nítorí pé Yorùbá ní ẹjẹ́ ayọpin lójú, kẹ́ ẹjẹ́ àfihàn ojú, kójú lè mọ̀ pé n tóun ń ṣe ò dáa. Ẹjẹ́ àfihàn àwọn gómìnà wa wípé ìyà tí wọ́n fi ń jẹ wá kì í ṣe n tó bójúmu nílẹ̀ Yorùbá, kò tẹ́ wa lọ́rùn rárá. Ẹ ń gbowó lóríṣiríṣi lé wa lórí, ẹ ń gba owó lóríṣiríṣi lé wa lórí. Kẹ́ ẹ fi owó yìí bá wa tún títì ṣe, kí ẹ fowó yìí tún gbogbo tó ń pè ní social amenities, kẹ́ ẹ fi provide ẹ̀ fún wa. Àmọ́ irọ́ o, ó lójú gómìnà tá a lè sọ pé àfi nílẹ̀ Yorùbá yìí, ó lójú gómìnà tá a lè fọwọ́sọ̀yà pé àfẹlẹ́ yìí o. Àsìkò òjò láwà yìí, bójò bá ti rọ̀ àti dáràn àwa aráàlú. Bójò bá ti rọ̀ báyìí àti dáràn. Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù ní lọ́tún lọ́sì. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Àtèkó, àtògùn, àtọ̀yọ́, àtèkìtì, àtòǹdó, àtọ̀ṣun, kò sílùú tá a lè sọ pé àfi. Bójò bá rọ̀, òjò àgbà gbogbo títì kan, àgbà gbogbo ojú pópó, àgbà gbogbo àdúgbò. Kí la ṣe? Kí ló dé? Ẹ sì sọrú eléyìí fún wa kó tó di pa lọ tẹ́rí sórùn, kó tó di pa dìbò fún yín. Ṣé ẹ tiẹ̀ wà rí ìlú méjì kan wà tó jẹ́ pàtàkì, Ògùn àtìpínlẹ̀ àtèkó? Ẹ ráwọn méjèèjì yìí, alagbalúgbú omi láǹgbásà ni. Ṣé ẹ rántí ijọ́ kìíní àná tí Ògùnpa gba gbogbo Ìbàdàn tó dó Ògùnpa, omi tó ń ṣàn, Ògùnpa tó ń ṣàn, tó gba gbogbo ìlú Ìbàdàn, tó ya wọ gbogbo ìlú, omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù? Ṣé kìí ṣe 1980 àbí 81 gbà náà, tó jẹ́ pé gbogbo táwọn èèyàn ní pátá ló tán? Àìmọye àwọn tí wọ́n ń tajà, Níbi Dùgbẹ̀, bíi Gbági, bíi Ògùnpa fún rẹ̀, gbogbo wọn ni wọ́n dolóògbé. Irú ẹ̀ wá ṣẹlẹ̀ káàkiri torí pé àkọ́kọ́ nìyẹn ló jọ wá lójú. Ẹ wá rí, mo fẹ́ ní kò sí ìlú kan láàrin Ògùn State àti Lagos State tí kì í ti ṣẹlẹ̀ mọ́. Àìmọye lọ́dún kan, òjò rọ̀ nílùú Abẹ́òkúta yìí, àwọn ọmọ Àbẹ́ò àtàwọn ọmọ school míì tójò ya tó gbé gbogbo wọn lọ. Irú ẹ̀ náà tún sì ń ṣẹlẹ̀, tó jẹ́ tójò bá ti rọ̀ báyìí, ọmọléèwé ẹ̀mí ẹ̀ kò ẹ̀mí wọn ò ní ààbò. Àwọn mọ́tò ńkọ́? Omi ò ya wọ gbogbo ìlú ni. Ẹ̀yin gómìnà wa yìí sì ni lèmi ò rí bá wí. Kí lẹ̀ ń ṣe gan-an lórí oyè fún wa? Kí la fẹ́ fi gbádùn wípé ẹ̀ ń jẹ gómìnà lé wa lórí? Challenge gan leléyìí jẹ́ fún yín o. Bíi bus stop kan bàdàn, ṣé ń táwọn wò láwòrán ìṣó dáa? Àwọn míì jìyàjìyà débi wípé pákó lásán báyìí ni wọ́n kàn papọ̀ tí wọ́n rọra gbé sórí omi. Báwọn ọmọ wọn bá wá ti iléèwé bọ̀ tí wọ́n gbé ẹsẹ̀ lé pákó yìí, ìyẹn á dá gbé ọmọ iléèwé lọ. Ṣó yẹ bẹ́ẹ̀? Ní Abẹ́òkúta wa yìí, mo rántí láyé Gbénga Daniel ní tá a bá fẹ́ dé Alákẹ́ Olúgbadé níbi tán fi sórí omi ní ìsìn, Amósùn ló dé ló ṣẹ̀ṣẹ̀ wá kápá bẹ̀ yẹn. Ní ojú bẹ̀ níbi orí omi, níbi roundabout yẹn gangan gan, ojú sàn gidi tààrà ni. Kì í ṣe pé wọ́n sọ fún mi lójú mi báyìí. Gbogbo ẹni bá ń bọ̀ láti bíríìjì bíúrì, àtàwọn tí wọ́n ń bọ̀ láti Tótóró, àtàwọn tí wọ́n ń bọ̀ látòkè Ṣòkòrì, kò sí ọ̀nà fún wọn láti gbà, torí bí títì tó yẹ kí gbogbo wa ti pàdé ó gé sí méjì lódindi ni. Wọ́n ètí ìṣòrí omi ń gbà náà. Ohun tó bani nínú jẹ́ ni pé kò pẹ́ tí wọ́n ṣí títì yẹn tí wọ́n láwọn ṣe, bóyá ló tọ̀sẹ̀ kan lòjò táwọn yìí rọ̀ gidi, ó gbọ́mọléèwé lọ báyìí, ó gbódìdí mọ́tò. Mo fojú ara mi rí, kìí ṣe pọ́n sọ fún mi. Ẹ̀yin tá a fi jẹ gómìnà, iṣẹ́ yín ni kẹ́ ẹ bá wa tún àwọn títì yìí ṣe. Bó bá jẹ́ ti federal ni, ẹ lọ bá bàbá l'Àbújá, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé títì omi ti fẹ́ ba gbogbo ayé àwọn èèyàn mi jẹ́ sàmọ́ o. Ìtò tiẹ̀ jẹ́ títì state pàápàá, mélòó ni wọ́n ń ṣe mọ́ nígbà tí wọ́n ò ti jẹ́ káwọn local government ní autonomy? Gbogbo títì táwọn local government máa ń ṣe tẹ́lẹ̀, ṣáyè wà mọ́ fún wọn láti ṣe nígbà tó jẹ́ gbogbo ẹ̀ àwọn gómìnà ni wọ́n ń pàṣẹ lé local government lórí? Figurehead lásán làwọn local government chairman dẹ̀ wà nísìn. Àwọn náà kú fi wọ́n síbẹ̀. Kò sí election mọ́, appointment ló wà ní local government. Àwọn yẹn náà ńlá di àwọn governors ni nígbà tán bá di chairman tán. Gbogbo allocations tó yẹ kán gbà direct, state ní dé sí. Láìpẹ́ yìí ni president gbé àwọn gómìnà lọ sí court léyẹn lórí nítorí autonomy fún local government. Bẹ́ẹ̀ tí ò bá sí agbára lọ́wọ́ ìjọba ìpínlẹ̀, ìṣèjọba ò lè dé ọ̀dọ̀ àwọn aráàlú dáadáa bó ti yẹ kó lọ, torí pé ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń tàwọn lẹ́sẹ̀. Àwọn tí wọ́n súnmọ́ aráàlú jù níjọba ìpínlẹ̀, kì í ṣe bọ́ ìjọba ìbílẹ̀ ló súnmọ́ aráàlú jù. Tí ìjọba ìbílẹ̀ ò bá tí ì dúró kó ní agbára tiẹ̀, kò lè sí nǹkan dáadáa nílùú. Oríṣiríṣi aburú tó wá ṣẹlẹ̀ látara omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí, ó ti wá pọ̀ ju bó ṣe yẹ lọ. Pàápàá jùlọ, àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n ya wọnú ara wọn, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Àṣẹ nìkan á ní Èkó State, Èkó State àti Ògùn State, àwọn méjèèjì yíyàwó tán yára wọn yẹn, àwọn ibì kan wà tó jẹ́ middle belt ni wọ́n wà láàrin Èkó àtàrin Ògùn State. Ìyà máa ń jẹ bótobòtó sáwọn yẹn láà o. Òkè Àrò, kìnnì kan, Agége àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn Ọ̀tà. Abẹ́òkúta ní kí ló ṣubú tẹ̀wọ̀n state capital. Almost gbogbo títì ẹ lè rí ìṣẹ́jú 5 Kẹ́ ẹ má tẹ bírèkì. Kí la wá ń ṣe? Bẹ́ẹ̀ náà ní l'Ékòó, bẹ́ẹ̀ ní Ìbàdàn, bẹ́ẹ̀ ní lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ní lọ́ṣun. Gbogbo ilẹ̀ Yorùbá, ó fẹ́ẹ̀ lè má síbì kan tó jẹ́ pé irú tí mò ń sọ yóò sí, àfi kójò má rọ̀. Láìpẹ́ yìí, mo rí fídíò kan látẹ̀kọ́. Ibi mo ṣe ń lọ gangan sì wà ń bẹ̀ o, tó ráburú kan ṣẹlẹ̀ sárábìnrin kan látàrẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àwo mi yálé àgbàrá ṣọ́ọ̀bù ìlẹ́kọ̀ọ́. Èkó ni o, ẹ wo bí títì ṣe rí.
Ní ìsìn ẹni ló ṣẹlẹ̀, rail line ti di two in one.
Two in one.
A máa lo canoe. Canoe ló túbọ̀ báyìí o.
Dédé àwọn èèyàn lè lọ́mọ o.
Ìyẹn ò lè lọ.
Ó ti di eléyìí, eléyìí ara èyí ni.
Eléyìí rugged, eléyìí rugged.
This is terrible. Ẹ wo mi.
Ẹ̀hẹ́n, ó yá. Ó yá. Dey go.
Yeah, dey go.
You see Hilux, Hilux dey strong pass you, no fit go. You carry korope, you say you go go. Oya, dey go na. And na rice the guy even pack o.
Sorry. Pass. Ikorodu Expressway. Omo, you no fit try am. See level. What? Fish dey o. Who go catch fish? This one na another business. Abeg, who get canoe? See business where motor dey pass. Na canoe road now. Hey, Oga, má tẹrí sí o. Má tẹrí sí o. Má tẹrí sí o. Omo, see water. See Ikorodu Expressway. Jesus Christ of Nazareth. It has not see. See the culvert. See. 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 Omo, Ketu bus stop.
Nílùú Èkó, part ilẹ̀ Yorùbá now, ẹ̀yin gómìnà wa, kí lẹ bá wa rí ṣe sí? Lóòótọ́ o, kò wà peculiar sí Nàìjíríà nìkan o. Àìmọye, àìmọye, àìmọye àwọn countries tá a ti rí, but àwọn yẹn kì í ṣe pé bóyá nonchalant attitude àwọn governors àbáwọn president ìlú wọn. Environmental hazard pure ní tiwọn yẹn, but títí wáyìí àfọwọ́fà kún ìjọba òkè ẹ̀ ṣe títì, kò sí drainage. Títì náà tó fẹ́ ṣe ń kọ́, àwọn tó gbowó ẹ̀ sọ́ọ́bà serious àkànṣe jákàjàká kan ti ṣe títì náà nìyẹn. Gbogbo irú àwọn nǹkan yìí ló ń fa wàhálà tiwa ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Aburú kan wá ṣẹlẹ̀ ní ìjẹta. Òjò táwọn yìí rọ̀ gidi lágbègbè kan. Òjò tá a sọ yìí rọ̀ débi pé lásìkò àwọn ọmọléèwé ni. Àwọn méjì kan wá ń bọ̀ tí omi ti ya létágbàrá ti ya ṣọ́ọ̀bù. Àwọn ọmọ méjèèjì yìí ń bọ̀, ẹsẹ̀ wọn ṣe ṣeré sínú kànáà, omi ń wọ́ wọn lọ. Ṣùgbọ́n aláàánú kan, ọmọdékùnrin kan, ìyẹn rí wọn, ó sì jómùwẹ̀. Ọmọkùnrin yìí bẹ́ lumi lẹ́sẹ̀kẹsẹ̀, orí kan yọ. Àmọ́ orí òkó kan yọnú wọn, orúkọ rẹ̀ a máa jẹ́ Joshua. Bí èèyàn jorí ahun yóò sunkún, nítorí pé Joshua yìí, ìyá ẹ̀ ló tọ́ dàgbà, òun àtàwọn àbúrò ẹ̀.
Bàbá wọn ti abandon wọn, single mother nìyá. Ìyá ti fọkàn sí pé ẹni tí ó yọ òun kúrò nínú ìṣẹ́ àtìyà òní Joshua jẹ́. Lójú ayé ẹ̀ ní kú ṣe mú Joshua náà lọ. Gbogbo ìgbìyànjú arákùnrin tó bẹ́ sómi pé kóun lè yọ Joshua, gbogbo ìgbìyànjú yìí ló já sọ́lọ́pọ̀n, ló já sófo. Béèyàn dorí ahun yóò sunkún. Ọ̀rọ̀ tárákùnrin tó fẹ́ gba Joshua lẹ̀, ọ̀rọ̀ tó sọ rèé, mò ń bọ̀. Aláròyé òun ló ní fídíò yìí, àwọn ni wọ́n interview ọmọ náà. Ẹ gbọ́ ohun tó sọ.
Ká láti lo help tí mo fẹ́ lò fún ẹ láti fi gbà ẹ́ lẹ̀. Mo ṣàṣe kí ni mo tún tú ìwẹ̀ yẹn.
Kí lorúkọ ẹ?
Ọpẹ́yẹmí Quadri Azeez.
Ok. Kí lorúkọ agbègbè bíi?
Mi ò mọ orúkọ àgbègbè torí pé mi náà ṣẹ̀ṣẹ̀ dé bí báyìí.
Ok. So o tó ọmọ ọdún mélòó?
Ọmọ 25 years.
Ok. So kí ló ṣẹlẹ̀ lánàá nígbà tí òjò tómi yalé ṣẹlẹ̀ lẹ́yìn tí òjò rọ̀? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀, mo ń bọ̀ láti ibiṣẹ́ láti wá fún àwọn àbúrò mi lóúnjẹ. Mo ṣe ń fún wọn lóúnjẹ, àbúrò mi kejì mi sọ fún pé kí n bọ́ta. Bí mo ṣe bọ́ta, mo ṣe lọ sí other side, mo wá rí pé à Ìyẹn tó bí aago 3.
Ìyẹn tó aago mélòó?
Mo wá rí pé à àwọn èèyàn ló wà nínú omi yìí, tí àwọn ló wà nínú omi yìí tí bá wà ní tó wọ aṣọ uniform. Mo ṣe wá rí pé à àwọn olè omi lè máa ń gbé wọn lọ ni. Mo kàn ṣe mú ìró tí mo ró, mo kàn ṣe kí ni, mo ṣe tú dànù, mo ṣe bẹ́ sínú omi fún wọn ní láti excuse àwọn méjì tó wà nínú omi, wípé láti ràn wọ́n lọ́wọ́ láti má jẹ́ kó ṣaláìsí. Ibi tí mo ti ń tiraka kí n ràn wọ́n lọ́wọ́, tí mo ṣe rí ìkan mú nínú àwọn méjèèjì nìyẹn. Bí mo ṣe mú kan nìyẹn, tí mo ṣe mú yẹn, mo tiraka, mo jẹ́ kí yẹn bọ́ta. Bí yẹn ṣe bọ́ta, mo kàn ṣe Bẹ́ẹ̀ ni, mo mọ odò wẹ̀.
Ṣé wọ́n mọ odò wẹ̀ tẹ́lẹ̀ ni?
Mo ṣe kí ni, mo tiraka láti lọ lé ìkejì náà mú. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ lọ pé à kí n tiẹ̀ rí ọmọ yìí mú. Bọ́mọ yẹn ṣe pa orúkọ mi pé bọ́dọ̀pẹ̀, ẹ jọ̀ọ́ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Mo ní má worry, màá tiraka láti dọ́dọ̀ rẹ̀. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ pé mo kàn rí pé mo rí ibi tí mo rí pé mo já sínú omi ni gbà mọ́ pé à inú omi ṣé bíbá yìí kánà la pé bíbá, báwo ló ṣe wá di odò báyìí? Tí mo ṣe tiraka, tí mo ṣe wẹ̀ síta nìyẹn. Mo ṣáà yọ orí jáde, mo yọ ọwọ́ mi jáde, but ẹsẹ̀ mi wà nínú omi, ẹsẹ̀ mi ò dẹ̀ kan ilẹ̀ ńlẹ̀. Mo ṣe kí ni, mo ṣe wá sọ fún ọmọ yẹn pé kó má worry, mo ń bọ̀ ní ibi bẹ̀rẹ̀, màá wá tún tiraka láti lo help tí mo fẹ́ lò fún ẹ láti fi gbà ẹ́ lẹ̀. Mo ṣáà ṣe kí ni, mo tún tú ìwẹ̀ yẹn wẹ̀, mo kàn lọ sílẹ̀, mo kàn ṣe ń lo underground.
Ó bẹ́ sínú odò yẹn bó ṣe ń ṣàn.
Bóyá ń ṣàn, mo tún ṣe kí ni, mo tún wọnú ẹ̀, mo tún fi ń lé lọ. Ibi tí mo tún lé lọ, mo tún pé mo tún jábọ́ sí inú omi again. Mo tún rò pé odò ńlá ló wà nínú ẹ̀, kò ṣe kékeré. Ibi tí mo tún wá yọ orí jáde, mi wá rí orí ẹ̀ mọ̀. Mo rò pé à orí ọmọ tí mò ń wò, tí mò ń lé lọ, níbo ló wà? Mo kàn ṣe túké ni, mo kàn tún kó sínú omi, mo tún bẹ̀rẹ̀ orí mi pé bóyá màá tiẹ̀ rí ní ọ̀kan, kí n wo ibi tí side ibi tó dé. Mo wá rò pé mi rí ẹni tí mò ń lé, mo kàn yẹ jọ orí jáde nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọdé tí wọ́n wà níbẹ̀. Mo ní à, mo wà nínú omi. Mo ní à, ọmọ tí mò ń lé lọ, side ibo gangan ló wà? Lọ́ba láwọn náà rí ara ẹ̀ mọ́, àwọn ò rórí ẹ̀ mọ́. Mo wá pà ẹ̀ rórí ẹ̀bí ti báwo? Jẹ́ kí èmi náà tẹ̀ tún ti fi force bí mo ṣe jábọ́ sínú ibi tí mo wà yẹn náà ní sáà ni mo ti ń tiraka láti wẹ̀ láti lọ bá níbi tó wà. Mo wá ṣáà rí pé mi ò get ibi tí ọmọ yìí wà mọ́. Mo wá rí pé ẹ̀mí ọ̀tá tèmi náà tẹ̀sí fẹ́ pin, kó má dàbí pé ọ̀tá tèmi náà máa lọ. Mo ṣe kí ni, mo ṣe wà lórí omi nìyẹn pé kí n wá èèyàn tó máa help mi láti bọ́ta. Mo ṣáà pé àbúrò mi pé kó jọ kó lọlé, kó lọ wá bambú tó bá gùn wá.
Àbúrò yẹn wà ní etí omi ń bẹ pẹ̀lú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi náà mo pè kó lọ wá bambú wá pé Bẹ́ẹ̀ ni, ọ̀parun, pé kó lọ gbé wá pé kí n fi ráyè yọ ara mi.
Ọ̀parun.
Ìgbà tí mo rí tán na ọ̀parun tí ò débi tí mo wà, mo rò pé báwọn ayé ṣe mo ṣe sí pé mo tún wẹ̀ ní pé mo wẹ̀ sí di odi kẹta. Tí mo ṣe wẹ̀ sí odi kẹta, mo tún jábọ́ sínú ibi bòmí. Mo rò pé à odò ní bíbà yìí, eléyìí ò ṣe kànáà mọ̀. Ibi nǹkan tí mo tún wá gbá mú bí ewé, bí ìṣàn tó tún bọ̀ again, àgbàrá tó tún bọ́ tún gbá mi padà síbi tí mo ti wà. Mo rò pé à nípa mẹ́ta mi dẹ̀ ti pín báyìí o, mi ò ní fọ́ mi ní agbára láti ṣe kí n láti wẹ̀ mọ́. Mo ṣàtúnlò ọpọlọ, mo tún lo ẹ máa gbọ́ ẹ̀mú asọ́mọkùnrin, mo tún lò láti fi ṣe kíni, láti fi jẹ́ kára mi bọ́ta. Bí mo fi bọ́ta tí mo ṣe rá ní pé mo débi ewé kan, mo ṣáà di ewé yẹn mú. Ibi orí ẹ̀ mo wá wà títí tí omi yẹn fi ń ṣàn gba ibi orí mi, ibi tí orí ewé tí mo wà. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá ń pe ọmọ kan náà tóun náà mọ̀ wẹ̀ díẹ̀. Mo wá ní kí yẹn ṣe kíni, kó gba bambú, kí àwọn mẹ́ta àbí àwọn mẹ́rin kó dì í mú.
Ní apá pé kọ́ dìímú, káwọn náà dìímú sódà kí n gbé ráyè bọ́ta. Mo ṣe ní ọwọ́ mú bambú yẹn, ọparun yẹn bọ́ta ni tí mo ṣe ń bọ̀ ń ta nìyẹn. Ibi tí mo tún dé àárín kẹ̀gẹ́, ọwọ́ mi tún yọ̀ kúrò níbi bambú yẹn torí mo ti fi ewé lẹ̀, kò sí mo ṣe máa dé ewé mú mọ́, ewé ti jìnnà sí mi. Mo kàn ṣe ti jẹ jábọ́ nìyẹn, mo kàn ṣe weak ni. Mo rò pé à mo máa ti ń lọ lẹ̀ rírọ̀ o. Mo kàn tún wọ ẹ̀wẹ̀ lọ sí òkè nìyẹn. Mo wá dúró sí orí òkè, mo wá ní káwọn yẹn nà bambú yẹn dáadáa. Mo ṣe tún gba bambú yẹn mú, ọparun yẹn mú nìyẹn. Mo kàn ṣe tún bọ̀ ta. Mo ṣe déta, tí mo ṣe déta tán, ibi tí mo tún ní kékeré tún tiraka kí tún máa sáré lọ, kí n lọ sí other side láti lọ yẹ̀ wò bóyá màá tún rí. Mo tún jábọ́ again sínú omi again. Mo wá rò pé kò sí agbára fún mi mọ́ láti ṣe kíni, láti ràn ọmọ yìí lọ́wọ́. Bọ́mọ yẹn ṣe ń pa orúkọ mi lọ, mo ní ìwò ó, èmi ọ̀tá mi ti pin, kò sí mo ṣe fẹ́ wá bá ẹ mọ́. Ibẹ̀ ni ọ̀rọ̀ ọmọ yẹn tí mo ṣe wá rí pé mi rí orí ẹ̀ mọ́ nìyẹn tí mi ti ẹ̀rí ààrẹ
Wọ́n ní kán ju okùn, páwọn kan ju okùn sí ọmọ yẹn bóyá ó lè.
Mo wá wà ní, mo wá sí pé ẹ jọ, ọmọ tó wà lọ́nkàn yẹn torí ẹ̀ yọ, ẹ bá mi tiraka ju okùn sọ́dọ̀.
Àwọn wo lọ ní kán jòkùn sí?
Àwọn yẹn náà gbé bẹ́ẹ̀ ni bọ̀. Mo wá sọ pé káwọn yẹn ju okùn sí pé kọ́jọ́ kọ́ bá mi excuse ọmọ yẹn. Àwọn yẹn náà wá ju okùn wọn láwọn ọmọ yẹn òrókùn mú. Mo wá báyìí pé ẹ rókùn òrókùn mú báyìí. Mo ti ṣe fi first gba bíbáyìí, omi tútù mu bíbáyìí. Mo ẹ̀ṣẹ̀ wá lọ turn gba other side láti lọ bá ní ibi tán wà. Tí mo ṣe débẹ̀, mo wá nípa ṣọ́ba mi rọ ọmọ yìí mọ́ ní à àwọn ò mà rí ọmọ yìí rí mu ẹ rọ ọmọ mú kẹ̀, níbo ló wá wà? Mo wá ṣàdúró síbi etí omi ẹ̀, mo wá ń wo bóyá màá tiẹ̀ rí orí ẹ̀ tó máa tún jáde again tí màá fọgbọ́n tútù wọ ẹbẹ̀ again láti lọ ràn án lọ́wọ́. Ibẹ̀ ni mo wá rí pé mi ò rí ọmọ yẹn mọ́. Mo kàn ṣe wálé ní, mo wá sọ fáwọn yẹn pé ọmọ tí mo lé lọ o, mi ò rí ọmọ yìí mú o, wípé èèyàn kan péré mo rí mú nínú àwọn méjèèjì.
Níbo, báwo ni ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀? Kí ni, ṣé wọ́n lọ pẹja ni, ṣé wọ́n ń bọ̀ láti ibì kan ni? Báwo náà ṣe já sómi?
Àti school ni mo gbọ́ tó sọ pé wọ́n ti ń bọ̀ lóyún, ẹsẹ̀ wọn tàsé sínú omi, àwọn méjì.
Ṣé kí òjò tó rọ̀, kómi yalé tó ṣẹlẹ̀, ṣé ọ̀nà yẹn náà máa ń gbà? Ṣọ́nà wà níbẹ̀ yẹn tẹ́lẹ̀?
Ọ̀nà wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sà.
Ọ̀nà, irú ọ̀nà wo ni? Ṣé concrete ni àbò ní pákó?
Ní kò ṣe onípákó, ibi ilẹ̀lẹ̀ náà lọ́ máa gbà, bí sádìbí ibẹ̀ náà lọ́ máa gbà tó máa fi jẹ̀ṣẹ̀ wá gorí pákó.
Ok, so ẹsẹ̀ wọn wá yọ̀ ní ibẹ̀, àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni. Àwọn méjèèjì, ẹsẹ̀ wọn wá yọ̀ sínú omi yẹn.
So títí di báyìí, ǹjẹ́ wọ́n tí ì rí òkú ọmọ yẹn?
Wọn ò tí ì rí òkú ẹ̀.
Ok, pẹ̀lẹ́, òkú ọmọkùnrin. Pẹ̀lẹ́.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Tó gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ àti ìyá tí ó bí ọmọ tí ó bómi lọ, ẹ rí bí ó ṣe fi ìtara abiyamọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà lẹ sì ti gbọ́ lẹ́nu ẹni tó gbìyànjú láti yọ ọmọ yẹn jáde. Ọpẹ́lọpẹ́ ọ̀dọ́mọkùnrin yìí, òun ni ó dóòlà ẹ̀mí ẹnìkan nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú ẹ̀ tó gbọ́, tó sì tọ́lọ́run sì jẹ́ kó mọ̀ wẹ̀. Ẹbí bẹ́ẹ̀ kọ́, ẹni méjì ni àbá máa sọ̀rọ̀ ẹ̀ báyìí, ṣùgbọ́n ti Joshua, wọn ò rí ọgbọ́n dá sí i. Títí di àkókò yìí, wọ́n ti sọ fún àwọn agbófinró gẹ́gẹ́ bí baálẹ̀ ṣe jẹ́ kí ó yé wa nígbà tá a débí, ṣùgbọ́n wọn ì tí ì gbégbèsè kan lórí ẹ̀. So àmọ́ bóyá ìrètí.
Tó. Àfi pé ẹbí.
Babátúndé Akeem, èmi ni secretary CDA Èmi ni secretary Òkè Àárín Community CDA. Actually, èmi ò sí nílé, mo lọ bí iṣẹ́, but tójò bá ti rọ̀ báyìí, tójò bá ti rọ̀ báyìí, gbogbo wa la mọ problem tí omi ń fún wa. So mo pelé pé báwo ni omi ṣe rí ládùúgbò wọn, kàn ní flood yẹn pọ̀ o, but torí because ibi tẹ̀mí ń gbé síbi jìnnà díẹ̀, but flood yẹn wọ́n ní ó pọ̀.
So kí ni wọ́n sọ pé, báwo náà ṣe sọ pé, kí lẹ wá gbọ́ nípa ọmọ tó bá omi lọ?
Nǹkan tí mo gbọ́ ni pé nígbà táwọn ọmọ kan ń bọ̀ láti school, pé wọ́n ṣèṣì bá omi lọ. Kò dẹ̀ sídìí tí wọ́n fi lè rí bẹ́ẹ̀ ni wípé ṣe rí project tí wọ́n ń bá wa ṣe.
Project wo ni?
Canal project yìí, at least tí n bá view ẹ̀, tí ò bá jẹ́ January this year ló ti bẹ̀rẹ̀, á ti jẹ́ bíi December last year. So gbogbo ibi tí wọ́n máa ń di pé wọ́n ń pẹ́ gbà lọ sí school kó tó dé, kán tó dé, omi ti gbé àwọn igi tó fi ṣe demarcation cross to the other side of the road. So mo rò pé gbà tí àwọn ọmọ yẹn ń bọ̀ láti school, ìgbàgbọ́ wọn ní pé bóyá igi yẹn yìí wà ń bẹ̀ tí wọ́n lè ré sọdá, lẹ́sẹ̀ wọn fi tà sí, ló fi di pé bóyá omi yẹn gbé wọn lọ.
Ọmọ mélòó ló gbé lọ?
According to bí ṣe gbọ́, wọ́n ní méjì ni wọ́n àbí mẹ́ta tó ń bọ̀ láti school. So coincidentally, bóyá ẹsẹ̀ àwọn méjì yẹ̀, then favour tí àwọn tó wá wà nítòsí tó jẹ́ pé wọ́n jọ ń bọ̀, àwọn ọmọ school yẹn ló pariwo tó jẹ́gbẹ́ wọn fún èèyàn ládùúgbò. Òun lọ ní boy tí ọpẹ́ yẹn fi rí láti bọ́ síta, ló fi rescue èèyàn kan nínú wọn. Ìgbìyànjú wa látàná yẹn náà kò sí bẹ́ẹ̀ tẹ́ bá wo gbogbo àdúgbò yìí náà sìn, kò ní ṣèdùnnú èèyàn kankan. A sùn àwo torí ọmọ tó bá ti dà pé bóyá ó ti tójú, tó ti lè mọ̀ pé daddy mi rè, mummy mi rè, àǹtí mi rè, lọ sí school, tó ti dá wọn mọ̀, kò sẹ́ni tó máa gbàdúrà kí irú ọmọ bẹ́ẹ̀ sọnù. Even gan, àwọn ọmọ mi gan yìí júwe ẹ̀ fún mi pé Joshua, Joshua, definitely ṣe mọ̀ pọ́n jọ ń ṣeré nìyẹn. So ọmọ àdúgbò ni. Ṣe mọ̀ ìgbìyànjú yẹn, nǹkan tó ṣe kókó nìyẹn. Tírú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, agbófinró láti gbọ́ sí i. Kò sí ní tó lè fi lè dènà ẹ̀ ju wípé tí ìjọba bá ti ń bá wa ṣe nǹkan kan, má máa jáwọ́ ń bẹ̀, torí because ìgbà tán bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìgbàgbọ́ wa ní pé wọ́n máa parí ẹ̀ kójò tó dé. So débi pé abára wa jagan nú àdúgbò lórí pé kí project yìí lè ṣeé ṣe. Sọ̀rọ̀ mi yé yín sà? So ìgbàgbọ́ wa ní pé wọ́n á ti bá wa parí ẹ̀ kí òjò tó dé. Kò irú ẹ̀ kò sí. Tí irú ẹ̀ bá wáyé, bóyá kẹsẹ̀ tàsé, ìgbà yẹn wọn ò tí ì gbẹ́ ojú odò yìí tó bẹ́ẹ̀. A máa ń rírànwọ́ pé òyà, ẹ má gba bí o, ibi ìjìn o, ibi ìníkẹgbà o, ẹ má gbà bí. Even gan, àwọn ibi tá a bá mọ̀ pé ó lè di pé bóyá gbà táwa gan bá fẹ́ rìn, ó máa bọ́ sọ́wọ́ alẹ́ tá à ní rírun, gbogbo bẹ̀ la gbìyànjú láti ṣe pákó sí láti sọdá. But ìgbà tí kinní ti bẹ̀rẹ̀, gbogbo ojú ibẹ̀ yẹn ni gbogbo àwọn pákó yẹn ti kú o.
Orúkọ mi ni Oríyọmí Ẹ̀kíndé, ọmọ Oníkòsí. Ní agbègbè yìí, èmi ni baálẹ̀ tí ìjọba yàn síbí pé ká máa mójútó agbègbè tá a wà yìí. Orúkọ bíi ni Òkè-Àárín, Òkè-Àárín Community ní abẹ́ CDA Ìkòsí Ìṣẹ́rí. Ohun tí mo mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi gan ò tètè gbọ́, because gbogbo nǹkan tó tiẹ̀ wá síwájú wa lánàá ó pọ̀. So ká tó gbélé gan, ilẹ̀ ti ṣú pátápátá. So àwa wò pé tó bá dijọ́ kejì.
Kí ni tẹ́ ẹ gbọ́ nígbà tẹ́ gbọ́?
A gbọ́ pé omi gbé ọmọ kan lọ bí wọ́n ṣe sọ kọjá, but a wò pé kò sí bóyá máa ṣẹlẹ̀ náà, ilẹ̀ ti ṣú, tó bá dijọ́ kejì à lè tọ̀ àwọn òbí ọmọ yẹn lọ, ká mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí ẹ̀. So ẹsẹ̀kẹsẹ̀ náà tí mo dẹ̀ ń tá try láti sọ pé ká rí àwọn òbí àwọn ọmọ yẹn, gbà tá a máa débẹ̀, wọ́n ní wọ́n ti kú, wọ́n ti kú òun bẹ́ẹ̀, wọ́n ti kú òun létí wàhálà yẹn ti ṣẹlẹ̀. But nǹkan tí mo kàn fẹ́ rọ gbogbo àwọn èèyàn wa ní Nàìjíríà àti ní Ìkòsí Ìṣẹ́rí CDA, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, kì í ṣe ní la ti ń bẹ̀bẹ̀ yìí, kì í ṣàná la ti ń bẹ̀bẹ̀ yìí. A bẹ̀bẹ̀ ìrànlọ́wọ́ yín ní kànáà wa níbí. Lóòótọ́ lóòótọ́, ẹ ti ń gbégbèsè lórí ẹ̀, but kò tí ì tó, kò tí ì tó. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tó yẹ pé Ọlọ́run ló ní kí wọ́n tètè bọ́ síbẹ̀, kán tètè rí ọmọ school yẹn yọ. Ẹjọ́ tó lọ, abẹ̀yìn ìjọba, abẹ̀yìn ìjọba, ojoojúmọ́ là ń sunkún sí yín lọ́rùn.
Ẹ bá wa gbégbèsè lórí kànáà wa ń bì. So àfọlọ́run bá bẹ̀ yín. Àkúnyẹmí yálé ni, àkúnya ni. Lóòótọ́ lóòótọ́, àná yẹn òjò yẹn ti pọ̀ jù, òjò yẹn ti pọ̀ jù, òjò yẹn ti pọ̀ jù. Kò síbi tí omi yẹn ò dé ní àná. So ju gbogbo ẹ̀ lọ, lóòótọ́ lóòótọ́ ìjọba ń gbìyànjú, lóòótọ́ lóòótọ́ ń gbìyànjú, but a fẹ́ kó tún bá wa gbìyànjú sí, kó bá gbìyànjú sí, kó mọ́ máa jẹ́ kí ẹ̀mí àwọn ọmọ wa, kó mọ́ máa jẹ́ kó máa bá kó mọ́ kẹ́mi àwọn ọmọ máa lọ bẹ́ẹ̀ yẹn. Ọmọ yẹn sì kéré gan, ọmọ 13 years. Gbogbo la fẹ́ gbégbá ládùúgbò òun rèé àti ìrókò ẹ̀yọ.
Ẹ ti gbọ́ gbogbo ohun tó ní kálukú sọ tó ìtó wá jẹ́ pabambarì ẹ̀. Ìkòsí Kétu nílùú Èkó ó lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Èyí tó wá jẹ́ pabambarì ẹ̀, ó níyà ọmọ fúnra rẹ̀. Mo fẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ, ká sì wo báwo nìyá ọmọ ṣe dà. Ó ti di jọ́nàjọ́nà. Ó lọ́mọ yìí, ó lọ́mọ ọdún 13 ni. Ó ní kódò ṣẹ̀fẹ̀ ṣe common entrance ni. Òun nìkan ló ń dápá ló ń dákún, tó dẹ̀ ti fọkàn sí pọ́mọ yìí ló máa yọ òun kúrò nínú ọ̀fìn, ló máa sanjọ́ fóun. Ẹ̀yin ìjọba, ẹ̀yin náà ẹ wo fídíò obìnrin, báwo lẹ ṣe feel? Ǹjẹ́ nítara òbí? Ǹjẹ́ ìgbésí ayé àwa aráàlú ǹjọ́ tiẹ̀ kàn yín rárá? Ǹjẹ́ tiẹ̀ feel fún wa? Ẹ jẹ́ ká jọ lọ wo ìyá yẹn ká sì gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ṣàánú mi, ẹ gbà mí, ogun ìgbọ́ ọkọ̀ yọjú látànà, kò yọjú, ìyà jẹ mí. Joshua, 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 ayé mi o, ayé mi, ọmọ mi dà, bàbá àwọn ọmọ mi, ẹ jọ, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dábì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni ogun ìpọ́ o, ẹ ṣàánú mi. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, ìyá Victor, ayé bọ́rọ̀kàtà, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, níbo ni yóò ṣe? Ẹ bá mi wà, mi ò rọ́pò mi, bàbá wọn ti sá lọ látànà, kò yọjú, ẹ bá mi wà, ẹ bá mi wà, ọkọ mi, àyà àti rúkà, ẹwọ ìyá tó ń jẹ mí. Ìyìn Olúwa, ìyìn Olúwa dà, Joshua dà, ìyìn Olúwa dà, ìyìn Olúwa mi, ayé mi, ọlá mi, ọjọ́ ọ̀la mi, mo jìyà jìyà, ayé mi dà, ọkọ mi ni, ọkọ mi ni Joshua, ọkọ mi ni, ọmọ ológo ni, àwọn máa ń sọ ni, ó bá ṣe common entrance, ó bá ṣe common entrance, ọmọ mi ò ní bá wọn ṣe common entrance, àwọn tíṣà wọn ti wá, mo máa ń lọ sí parent meeting, mo máa ń lọ sí pàdé òbí, mo ń tọ́jú wọn, mi ò ń jìyà, ìdájí ni mò ń jáde, ìsọ tí mo rí wọ́n lé mi, mi ò rówó lé, wọ́n tún gbà mí sọ́dọ̀ mi, ibi wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi níbí ni, wọ́n ṣàánú mi, wọ́n gbowó lé lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni, wọ́n gbowó lé, wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi, ilé jóná, ilé jóná, mo ní accident. Ah, Olúwa, níbo lójú rẹ wà? Ta ni mo ṣẹ̀? Ọlọ́run àwọn ọlọ́run o. Ah, bàbá mi ò, inú ọ̀wẹ̀ ni mo wà lánàá, mi ò jẹ́ kọ́kọ́, mo gbàwẹ̀ ní, mo gbàwẹ̀ ní, kò sóúnjẹ nínú mi tó gbọ́ ọmọ mi kú. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́ ọmọ mi, ṣé mi nìkan ni? Mo gbàwẹ̀ lánàá, ẹ wò bẹ́rẹ̀ ṣe pélé mi lórí. Ah, ṣé mi nìkan ni? Ayé mi ni, ọlá mi ni, ọjọ́ ọ̀la mi, kò ní bá wọn ṣe common entrance. Ó fẹ́ bọ́ sí JS1, ó fẹ́ bọ́ sí JS1. Mo lọ sí school wọn last week, mo ti rí orúkọ ẹ̀ nínú àwọn tó máa bá wọn ṣe. Orí fọ́tò wọn gbowó lọ́wọ́ mi ń bì, wọ́n ṣàánú mi ń bì báyìí ni, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni. Ìgbà tí lèmi jóná lọ ní kí wọ́n á mọ manage, wọn gbowó, wọ́n ṣàánú mi ìgbàlẹ̀ mi, wọ́n ṣàánú mi, wọ́n ṣàánú mi, mo manage ibi tó jóná wà lọ́ọ̀kan yẹn, ibẹ̀ ni mo gbé tán.
Ẹ wo, ẹ rọra pariwo, wọ́n ń pọ̀rọ̀ lẹ́nu wọn ni. Ẹ rọra pariwo.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wọn gbowó lé lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi bí ni. Ilé tí mò ń gbé nìyẹn lọ́ọ̀kan yẹn, òun ló jóná yẹn, òun ló wà lọ́ọ̀kan. Ilé tí mò ń gbé ló wà lọ́ọ̀kan, ibẹ̀ yẹn ló jóná. Wọ́n wá ní kí wọ́n máa manage níbí nígbà tí mi rówó lé. Ọkọ náà dẹ̀ tún ti sá lọ, wọ́n ti pakọ́ látànà. Bàbá ọmọ mi kò yọjú. Ìyà ti jẹ mí, mi ní Sátidé, mi ní Sunday. Ọmọ ọmọ tí máa ń lọ ṣòru máa kó wọn dání. Mò ń jìyà mi fi trader ni mí, trader ni mí. Mo ń ta iron sponge, mo ń ta fruit.
Níbo?
Orí bíríìjì ní ẹgbẹ́ bíríìjì Mile 12. Àwọn káyìn náà tún máa lé mi. Ìgbà tí wọ́n wá lé mi títí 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 lánàá, ìyá kan náà tún wá ń bọ̀. Ìyá yẹn wá ní kí n gbé ọjà mi. Mo ní màmá ẹ kọjá. Tó bá jẹ́ pé ìyá yẹn náà ló wà níbi ọ̀rọ̀ mi, Ọlọ́run á ṣe ìdájọ́ wọn, torí pé mo lárúgbó, ẹsẹ̀ màmí ti wọ́. Èmi ni mò ń tọ́jú wọn, èmi nìkan nìyá mi bí, èmi nìkan lóbìnrin. Àjọkẹ́ wà ń lé. Mo ti gbowó school lánàá, mo ní kó bá mi sọ 10,000 nú ẹ̀. Headmaster wọn ti pè mí. Ah, ah, ìyá mi, mi níyà, mi lẹ́nì kankan, kò sọ́kọ, kò sọ́kọ, kò sọ́kọ, mi lẹ́nì kankan. Wọ́n ṣàánú mi bí ni mi lẹ́nì lọ́kọ, mi lálẹ́, mi lálẹ́. Ọ̀yọ́ State, Lágẹ̀lú Local Government, Ìbàdàn. Ọ̀yọ́ State ni, Ọ̀yọ́ láti ṣẹ̀dé Ìbàdàn. Ọmọdé alápìn ni òòṣà tẹ bá dọ̀yọ́, ọmọdé alápìn ni òòṣà ni mí. Ọ̀yọ́ náà bàbá mi tẹ̀dọ̀ sí.
Ìgbà wo lẹ bí ọmọ yẹn? Ó tó máa
Ah, mo bí Joshua mi 2012 on the 7, on the 17 mo bí Joshua mi. Ọmọ mi ti lọ bí ọmọ mi ti pé 13 years. Ó fẹ́ ṣe.
Ìkélòó náà ọmọ yín ni?
Ah, ìkejì ni, ìkejì ni Joshua Owólabí Praise ìyìn Olúwa, ayé mi, ọlá mi, ọjọ́ ọ̀la mi, ayé mi, ọ̀la mi, ìyá mi tí mo jẹ́, níbo ló wà? Joshua mi dà? Ẹ bá mi wà, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ìgbà tí mi rówó gbalé náà ni wọ́n ràn mí lọ́wọ́ níbí, kì í ṣe pé mo gbalé. Ẹ ṣàánú ayé mi, ìyà ò ní jẹ yín. Gbogbo abiyamọ tó dúró, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní ṣiṣẹ́ lásán, ẹ ní ṣe wàhálà lásán. Mi ò ní àlè o, mi ò lálè o, torí pé bí tí mo fẹ́ ká ọmọ mi lọ, mi tí mo dúró ti àwọn ọmọ mi kí n tọ́jú wọn.
Ipò wo kíláàsì wo ló wà nílé ìwé?
Ah, ọmọ mi fẹ́ ṣe common entrance, primary 6, ó fẹ́ bọ́ sí JS1. Mo lọ bẹ̀ ní last week.
Ta ló ń gbọ́ bùkátà ẹ̀?
Èmi ni mo ń ṣe gbogbo ẹ̀, èmi nìyá, èmi ni bàbá. Ọkọ ò yọjú, ó ti sá ló ti tẹ̀lé obìnrin lọ. Ọkọ ò yọjú, èmi ni ìyá, èmi ni bàbá, mo ń tọ́jú wọn. Mo ń tẹ́ bá ẹgbẹ́ ẹ̀ wà ń bí àdúrà gbé mi, mo ń tọ́jú.
Báwo lẹ ṣe gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí
Ah, ọjà ni mo wà lánàá. Ìgbà tí mo tí ẹni àwọn kan wá, wọ́n wá pè mí láti ilé mi ni mo fi ń bọ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mo ìgbà tó mo ní tó bá ti mo ti kó aṣọ tó máa fi change lọ sí, ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn tó wà níbí tí máa ń bá wa pé kí ló tó wà bá mi lọ́jà. Mo máa ń nà ni. Àwọn tá a jọ ń gbé wọ́n wà níbí báyìí, mo máa ń nà ni pé kí ló wá ṣe ń lé. Mo wá ti kó aṣọ tó fẹ́ wọ̀ lọ, tó fẹ́ wọ̀ tó bá dé, mo ti kó lọ sọ́jà àti bàtà, gbogbo ẹ̀ ni mo kó lọ sọ́jà wípé tó bá dé ó máa fi change, torí mo mọ̀ pé òjò ti máa pa, òtútù ti máa mú ọmọ mi. Kò sóúnjẹ nínú ọmọ mi tó fi kú, ọmọ mi ò jẹ, òtútù mọ́ ọmọ mi tó tún wá wọnú odò, òtútù mọ́ ọmọ mi, ọmọ mi ò jẹun. Èmi náà wà nú àwẹ̀ lánàá, wọ́n tó wá pè mí pé ọmọ mi ti bọ́ sódò, wípé ọmọ mi ti kú, ọmọ mi fẹ́ ṣe common entrance, ọmọ mi ò pẹ̀lú àwọn tíṣẹ̀ ti wá láàárọ̀ yìí. Ó kú mi Sister Adépìtàn, àwọn náà kọ́ ní primary 6, àwọn headmaster gbogbo wọn ti wá, àwọn chairman school ayédèrè ló ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá tẹ̀jẹ́ fojú rí. Ẹ jọ̀ọ́, mo wá manage ń bí ni, ilé mi jóná ni, mo wá manage ń bí ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Níbo làwọn àbúrò ẹ wà?
Ah, Ẹ̀gbọ́n ló ní àdúrà gbé mi, ó wà ń bí àdúrà, àdúrà.
Àtẹ̀gbọ́n ẹ̀? Ṣé bàbá ẹ ti gbọ́?
Ah, ó gbọ́ látànà, kò wá, kò yọjú. Èmi náà ni mo ń ṣe bùkátà. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mi léèyàn, mi lẹ́nì kankan ń bì. Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n gbà mí náà làwọn èèyàn mi àtàwọn tó dúró tì mí yìí, àwọn tẹ́rí lọ́dọ̀ mi, àwọn èèyàn mi náà ní mi léèyàn. Ìyà ti jẹ mí gbé, mo ti fojú sunkún ọmọ. Àdúrà gbé mi, Joshua, àánú Olúwa pọ̀, ìyìn Olúwa, Praise, Àjọkẹ́, Mo ní ó tún ní obìnrin kan ṣoṣo tí mo ní. Ìgbà tí mo wòye pé mi lè ráyè tẹ̀gẹ̀, màmá mi ti darúgbó, wọn lè rìn mọ́, ọ̀dọ̀ màmá mi ló wà. Màá send owó school. Mo ti pẹ́ headmaster wọn láàárọ̀ ẹ̀kan bá mi bẹ̀ ẹ́ pé kán má lé ọmọ mi yí obìnrin tó wà ní school, kán jọ pẹ́gbọ́n rẹ̀ ló kú, pé màá sanwó iye tó máa fẹ́ gbà lọ hospital. Ẹ jọ̀ọ́, màá san, ẹ bá mi gbé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ má wò mí ràn, ẹ bá mi wá, ẹ bá mi wá. Ọkọ mi ni, ayé mi ni, ọjọ́ ọ̀la mi, ayé mi ni, ayé mi ni. Ẹ jọ̀ọ́, ìyà tí mo wá jẹ dà? Níbo ni gbogbo ìyà tí mo jẹ, níbo ló wá já sí? Joshua! Yeah! Joshua! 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 Joshua mi o! Joshua mi o! Ìyìn Olúwa! Ìyìn Olúwa dà! Ìyìn Olúwa dà! Praise dà! Ah, ìyá
Kò sí fìlà kan dán fìlà kan nínú báàgì.
Ìyá Baraka, wọ́n jókòó sẹ́nu ọ̀nà bí.
Ẹ bá bá kiri sí rọ́bà
Kó wá bá mi lọ, kó wá yọjú sí mi. Ọjọ́ ọ̀la mi ni, ayé mi.
Ẹ bá sọ̀rọ̀ ẹ.
Ayé mi ni, ọjọ́ ọ̀la mi ni. Mo jìyà, mo jìyà púpọ̀. Mo jìyà.
Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣé ti rí àwa gbogbo wa náà mọ̀, kò sẹ́ni tí ó lè ṣe, kò sẹ́ni tó lè ṣe.
Mo fẹ́ ṣe Kò ní bá wọn pẹ̀lú àwọn tó máa ṣe common entrance.
Lágbára
Mo ti lọ wo orúkọ ẹ̀, fọ́tò ẹ̀ wà ń bẹ̀.
Àwọn tó kù àsọjọ́ fún yín, àwọn tó kù àsọjọ́.
Bá tèèyàn jẹ́, inú mi máa ń dùn sí yàn.
Ẹ ní rúkú ọmọ mọ́, ẹ ní rúkú ọmọ mọ́.
Àjẹmọ́nú ẹ̀ làwọn ọmọ máa jẹ.
Pọ̀ jọjọ́ orí mi lọ.
Àti pé bàbá ẹ̀ náà ó jẹ́ bàbá ẹ̀ jẹ́ tí náà máa yọjú sí i. Ó níbi tó ń wà jìnnà. So mo bẹ̀rẹ̀ pé má bara jẹ́ òdìgbọ́, má bara jẹ́ jù òdìgbọ́, pẹ̀lẹ́.
Ìrànmọ́ mi
Àní rírú ẹ̀ mọ́, àní rírú ẹ̀ mọ́.
Joshua tèmi, ọjọ́ ọ̀la mi, wọ́n ti pa ọmọ ológo mọ́ mi lọ́wọ́, wọ́n fìyà jẹ mí, wọ́n ti pa ọmọ ológo, wọ́n jẹ́ kí n jèrè iṣẹ́ mi, wọ́n jẹ́ kí n jèrè ọmọ mi. Ah, mo jìyà. Ìgbà tí mo fẹ́ bí Joshua, wọ́n bá wọ́n kí glove sọ́wọ́, wọ́n examine mi, ẹ̀jẹ̀ wà níbi glove, ọmọ òwúwa. Mo gbàdúrà pé Olúwa má jẹ́ n rógun operation. Ìgbà tí wọ́n wá yọ glove, ẹ̀jẹ̀ bá glove jáde. Ìgbà tó wá di ọ̀sẹ̀ kejì lọ́mọ mi wá wá. Ọmọ mi ó fine, ọmọ mi ọmọ pupa ni, ọmọ pupa ni, ṣùgbọ́n bàbá ẹ̀ dúdú, ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan ló jọ. Ọmọ mi fine, ẹjọ́ ọmọ mi, ọjọ́ ọ̀la mi, president mi lọ́la ni, dókítà mi lọ́la ni. Ó sọ yìí pé iṣẹ́ pilot lòun fẹ́ ṣe tóun bá ti ka school tán, ó lóun fẹ́ ṣe pilot. Mo ti gba teacher fún torí kó lè ṣe common entrance. Àwọn ibi tó gbèwé sí, tó gbé school bag sí, ìgbà tí ò rí mi, ibi tí mo máa ń kiri lọ, àwọn èèyàn àwọn àti bá wọ́n gbé lọ. Mo wá lọ ra uniform mi, mo rán fún un. Ìgbà tí mo rán uniform mi fún, mo wá lọ sí school wọn last week. Mo wá ní mo fẹ́ ra school bag. Headmistress yẹn náà ti wá, wọ́n ti wá láàárọ̀ yìí. Wọ́n láwọn rí mi pé mo wá béèrè school bag. Mo dẹ̀ ra wé, mo wá níwèé tó kù àti reading book ẹni tó máa fẹ́ lò, mo máa rà á. Mo dẹ̀ máa sanwó common entrance torí wọn náà ni ò jẹun kó wọn kalẹ̀ pé kí n lọ lọ́kọ mi. Àìmọye ọkùnrin ló ń pè mí tó ń fowó tàn mí, ṣùgbọ́n mo wò pé mi lè kó àwọn ọmọ mi lẹ̀. Ìyà tó ń jẹ mí kó má jẹ mí tọmọtọmọ, káwọn ọmọ mi náà jẹ́ èèyàn kan lè tọ́jú mi lọ́la. Mi ò wọ́kọ, mi ò ń yàlè o, mi ò mọ bó ṣe ń yàlè o. Àwọn ọmọ yìí náà ni mò ń, ìyá wọn náà ni mò ń jẹ. Kò wá tó yẹ kó rí báyìí fún mi o, kò yẹ kó tún rí báyìí fún mi. Joshua mi dá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin aráyé, ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ bá mi, ẹ mú mi lọ síbi tó, ẹ bá mi yọ̀, máa sanwó hospital, ẹ jọ̀ọ́, máa wówó, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, ìyà ti jẹ mí, ẹlẹ́dàá mi o, a má pe tèmi níyà. Praise yín Olúwa, owó la bí, ẹ jọ̀ọ́, owó la bí, ẹ jọ̀ọ́, yín Olúwa dà, ọlá mi dà, ayé mi dà, ẹni bí ọkàn mi dà, ìfẹ́ mi, ọkọ mi, Joshua mi, adé mi, ògo mi, ọlá mi, ayé mi, ògo mi dà, ayé mi dà, ẹ bá mi wá, ayé mi dà, ẹ̀mí mímọ́ o, ìyà ti jẹ mí, Ọlọ́run o, ìyà ti jẹ mí, Olúwa, Mo gbàwẹ̀ lánàá, ó ti farapamọ́ jẹ mí níyà, ó ti.
Ẹ káàbọ̀ padà. Àwọn ìjọba wa tí wọ́n wà ní ipò, ṣebí wọ́n rí ìyà táwọn aráàlú ń jẹ ṣá. Tó bá pé wọ́n parí canal yẹn ni, kí wọ́n mọ concrete sẹ́gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì, kí wọ́n jẹ́ pé wọ́n value life àwọn aráàlú, ohun tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ o. Tilẹ̀kùn yẹn dáadáa. Ohun tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Àmọ́ nítorí pé tán bá máa gba tax lọ́wọ́ àwọn aráabí yẹn, wọ́n á mọ̀nà débẹ̀, wọ́n á gba tax. But developmental project fún environment yẹn kò sì tó kàn jọba. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ wo obìnrin yẹn bó ṣe dà. Gbogbo tóbìnrin yẹn sọ kò mọ̀. Iná tó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí, abiyamọ nìkan ló lè mọ̀, ìyá ọmọ ló lè mọ̀ irú iná tó ń jóbìnrin yẹn lọ́wọ́lọ́wọ́. Mi ò lè control ara mi. Ọlọ́run ló ní kó má jẹ́ pọ́n gbé kámẹ́rà sí mi. Béèyàn torí ahun tó bá wo reaction woman yìí, dandan ni kó sunkún. Gbogbo ìjọba tó bá gbowó lé wa lórí, tí wọn bá ṣe ní tó yẹ kán ṣe, Ọlọ́run rí wọn o, ó dẹ̀ máa padà bí wọ́n léèrè, á dẹ̀ san wọ́n lẹ́san tó tọ́ sí wọn. Ẹ worú ẹkún tíyà yìí tó ń ké, ẹ worú ẹkún tó ń sun. Gbogbo ayé ló mọ̀ pé ikú ọmọ ò dáa lára. Tóbìnrin tó wá bà mí nínú jẹ́ jù ní ọ̀rọ̀ ẹ̀ ni pé one single mother ni. Àwọn ọmọ tó ń torí ẹ̀ jìyà nìkan tó ń lọ́nu wọn yìí. Kò sí tó dùn jù bí ò ṣe yẹn. Pé bàbá wọn ti dà wọ́n lẹ̀ fóun, ó ti sá lọ tiẹ̀, ó ti bóbìnrin lọ. Ilé ẹ̀ jóná. Ibi tó ọmọ kú sí, wọ́n ṣẹ̀ gbà síbẹ̀ ni pé ó dá wọ́n fi ṣe láàánú, máa wá manage pẹ̀lú wa. Kọ́mọ tó yẹ̀gẹ̀rẹ̀ kómi tó wọ̀ lọ. Tí kìí ṣe pọ́mọ kó sódò tó jẹ́ òjò ló rọ̀ tó dọ̀gbàrà tó gbọ́mọ lọ. Ẹ wo condition tóbìnrin yẹn wà. Tí àwọn èèyàn bá mú dáadáa, obìnrin yẹn lè padà ya wèrè. Kíní kan ni mo wá fẹ́ káwa ayé ṣe. Mo ti vow pé mi ní ṣerú ẹ̀ mọ́. Àmọ́ condition eléyìí ti di exceptional condition. Nọ́mbà tó bá wùn ni, kì í ṣe nọ́mbà tó, kì í ṣe nọ́mbà túláàsì o. Ẹni tó bá wùn, ẹ support mi torí tọlọ́hun. Mo fẹ́ wá obìnrin yìí lọ, mo fẹ́ wá lọ. Gbogbo ìṣòro tó ń sọ yìí, mo fẹ́ ká ràn lọ́wọ́, ká gba ilé míì fún kó kúrò, kó relocate kúrò níbi tó wà yẹn. Tó bá kan kí n mú lọ sí hospital, ká mú lọ sí hospital, ká kọ́kọ́ lọ take care ẹ̀ náà. Lẹ́yìn yẹn, ká wá mú kúrò nínú ilé yẹn, ká establish ẹ̀. Ó lóun tajà lábẹ́ bridge, bá a bá gba ṣọ́ọ̀bù fún ṣọlé wọ̀. Bílé bá ṣòro gbà lẹ́kọ̀ọ́, a lè relocate ẹ̀ sí Ṣàngó. Gbogbo ẹ̀yin ẹ̀dá, gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ bá ń wò mí látẹ̀ní, látọwọ́ mi pẹ̀lú ògo Ọlọ́run, inshallah bukiratila, látẹ̀ní èmi gan á fi 200,000 lẹ̀ látọwọ́ ara mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí i, mi ò force anybody. I hate to do this. Mo ti plan ẹ̀ pé láyé mi, mi ò ní fi channel mi gbowó mọ́, mi ní báyìí, mi ní tọrọ owó fẹ́ni kẹ́ni mọ́ láyé mi, but eléyìí mo fẹ́ ṣe é. Woman yìí, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá wò mí, nítorí tọlọ́hun, ẹ jọ̀ọ́, ń tẹ́ ẹ bá ní, ẹ bá fi ránṣẹ́ s'account. Mo fẹ́ ká dá owó tó tówó kí n wá wá woman yẹn lọ. Tó bá kan ká mú kúrò níbi tó wà yẹn, ká relocate ẹ̀, ilé sì easy láti rí láwọn ibìkan lógùn State. Bó jẹ́ ká gbà wọ́n, a máa rí ilé bó ṣe wù kó burú tó. Ṣe bóun àtọmọ ẹ obìnrin kan ṣo ni, a lè rí ilé per month, a lè rí ilé 10,000.
Per month. Tó bá dẹ̀ jẹ́ dandan, Èkó náà ló fẹ́ gbé, bọ́lọ́mbà ní kárí yàrá kan fún un, but kó kú kó relocate kó lè rẹ, because tó bá sì wà ń bẹ̀ yẹn, ìrònú ẹ̀ ló máa pa, àfi tí ó bá fojú rí omi tọmọ ẹ̀ kú sí mọ́ lókù. Mo fẹ́ ká relocate ẹ̀ kó ń bẹ̀ yẹn. Tọ́rọ̀ ẹ̀ bá gba kákọ́ mu lọ hospital, ká kọ́kọ́ mu lọ náà kan take care ẹ̀. Lẹ́yìn yẹn, ká wá relocate ẹ̀ kó ń bẹ̀ yẹn. Business ẹ̀ tó ń ṣe, ká fún lówó sí i, ká mú kúrò lábẹ́ bridge. Tá a bá máa gba ṣọ́ọ̀bù fún, ká gba ṣọ́ọ̀bù fún. Bí irú tẹ́ ẹ bá mi ṣe níjọ́ kìíní àná fún mummy Mary tí mọ́tò pa ọkọ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi láti 2021, late 2021 làwọn èèyàn bá mi ṣe nǹkan yẹn fóbìnrin yẹn. Condition tí mo rí náà rí gbà náà, tí ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó lọ sọ́dọ̀ ẹ̀, tẹ́gbọ́n ọkọ ẹ̀ yẹn sunkún pé òun wá mọ́tò òun gan, òun ò tí take care àwọn tán. Ìyàwó àbúrò òun ló tún wá bá òun yìí pẹ̀lú oyún nú gbà yẹn. Oyún ẹ̀ padà bàjẹ́, àmọ́ ọmọ kan yẹn, a make sure pa take care àtìyá àtọmọ. Àgbà ṣọ́ọ̀bù míì fún ilé ọkọ ẹ̀ wà bẹ́ẹ̀, tọkọ ń kọ́ lọ́wọ́ lọ, ó take care alé yẹn. A dẹ̀ gba ṣọ́ọ̀bù fún, owó ọdún 2 gan lásán. Ara deep freezer fún, ara generator, a dẹ̀ bá equip ṣọ́ọ̀bù yẹn. Kódà owó ẹ̀ tó kù, extra 50,000 àtún fún. Ẹ̀yin èèyàn yìí náà lè bá mi ṣe. Obìnrin yìí náà nídìí ìrànlọ́wọ́. Báwo lọmọ yẹn ò ṣe ní kú gbé? Gbogbo èrò ọkàn ẹ̀ ní pé ọmọ yẹn ló máa là òun, ló máa yọ òun kúrò nínú ìṣẹ́ àtìyà. Gbogbo tó ń sọ yìí, mo nídìí ìrànlọ́wọ́ gbogbo ayé. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fún Àgbàlá Gabriel, tẹ́ máa ń bá mi ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ take care case woman, mo fẹ́ take up ẹ̀, mo fẹ́ take her up and I want to follow her case to letter. Torí tọlọ́hun, torí Ọlọ́hun mo ṣe ń bẹ gbogbo tọkàntọkàn ni mo fi ń bẹ ẹ̀yin èèyàn. I have vow it pé mi ní bá ẹnikẹ́ni sọ̀rọ̀ kan fún mi lówó fẹ́ anybody mọ́. Bọ̀ṣẹ́ ní tóbìnrin, mo break protocol yẹn torí ẹ̀. Kódà mo ti sunkún yóò bí mi get system mi. Torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ń wò mí, tẹ́ dẹ̀ nífẹ̀ẹ́ sí, account náà rè. Màá tún ní kán pin ẹ̀ mọ́ comment section, à pin ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ti ní lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi ran arábìnrin yìí lọ́wọ́. Èmi náà fẹ́ ṣe bíi ẹ̀gbọ́n mi Àgbàlá Gabriel, èmi náà fẹ́ ṣe bíi tiẹ̀ lénìí. Mo fẹ́ ṣe bíi tọ̀gá mi Oríyọmí Hamzat, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ran arábìnrin lọ́wọ́. From my side, ní agbára Ọlọ́run, lénìí lénìí lénìí, máa gbé 200,000 sílẹ̀ lé lórí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri ayé, Ìgbò ní o, Yorùbá ní, Haúsá ní, ẹnikẹ́ni tó bá ní àǹfààní láti wo fídíò yìí, ẹ bá mi dá sí i. Kódà 1,000 kò kéré. Débi pé tó bá máa tó wòye ọ̀sẹ̀ tó ń bọ̀ sóṣù tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ tiẹ̀ ní inshallah, tí wòye ọ̀sẹ̀ tó ń bọ̀, kí n wá woman yìí rí, kí n wá kàn lẹ́ni wíwà tó bá wà, ká lọ bá a. Bọ́rọ̀ ẹ̀ bá gbọ́ hospital, mo tẹ̀ jẹ́rìí àwọn tó súnmọ́ iná mọ̀ pé wọ́n á ti mú lọ hospital, but ká mú kúrò ní community yẹn. Ó gbọ́dọ̀ relocate kúrò ní community yẹn pátápátá. Ọlọ́run á bá mi pèsè olùrànlọ́wọ́ fún dáadáa. Ẹ̀yin tí ẹjọ́ lóṣèlú tẹ̀ ń wò mí, mo bẹ̀ yín torí Ọlọ́run. Eléyìí yàtọ̀ sí gbogbo owó tá a ti ń dá tẹ́lẹ̀. Ẹ bá mi ń tẹ́ ẹ bá ní tó jẹ́ Gíríkì, ẹ bá mi dá sí ọ̀rọ̀ woman yìí, ká establish fún un. Lóòótọ́ o, ikú ọmọ ẹ̀ sì máa wà lórí ẹ̀mí ẹ̀ bẹ̀tà fi ká mú kúrò ládùúgbò tó wà yẹn, ká lọ gbalé fún un. Láì kò jẹ́ bẹ́ẹ̀, tó bá sì wà ládùúgbò yẹn, irọ́ ló ń pa. Kò sí tẹ́ lè sọ, ikú ọmọ yẹn ló sì máa pa, toró máa padà ronú kú ni. Kódà bó ṣe wà yìí, ó nídìí káwọn èèyàn dúró tì. Tẹ́yìn tí ẹ̀ ń wò mí, tẹ́ ẹ bá mọ woman dáadáa nú ẹ̀yin tẹ́ ẹ jérò tẹ́ ẹ dúró, àfi kẹ́ ẹ dúró tì ó. Ẹ bá wa dúró tì gan débi pé kó má bàa ronú ṣe rẹ̀ léṣe. Tẹ́ ẹ bá fi òun nìkan sílẹ̀ pẹ̀rẹ́, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ̀bi ẹ̀ tẹ́ wà lọ́yọ̀ọ́ State, tẹ́ ẹ ń wo fídíò mi yìí, ẹ bá wa wá woman yìí kàn, bẹ́ẹ̀ máa mú dání lọ sọ́yọ́ ni, bẹ́ẹ̀ máa wá dúró tì ní. Woman yóò ṣe dá fi sílẹ̀ tẹ́mi wò yìí o. Obìnrin yóò ṣe dá fi sílẹ̀ o. Obìnrin tẹ́mi wò yìí kò ṣe dá fi sílẹ̀ o. Bẹ́ẹ̀ bá fobìnrin sílẹ̀, ó lè ṣe rẹ̀ léṣe o.
Torí condition tó wà yìí, nǹkan méjì ló ṣe é. Òun nìkan ló dátọ́ àwọn ọmọ yẹn tó wọ́n ṣe tó yẹn, ó lọ́kọ ti fòun lẹ̀ lọ. Nǹkan kejì tó ń ṣe òjú pé ìrònú pé ṣé ìyàwó máa wá gbé ni ló ṣe ń pariwo orúkọ ọmọ yẹn o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ayé, ẹ bá wa take care woman yìí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ rí, tẹ́ ẹ súnmọ́, ẹ má fi ilẹ̀ o, ẹ bá wa tọ́jú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ family ẹ̀ tẹ́ wà lọ́yọ̀ọ́, ó lọ́mọ Ọ̀yọ́ Aláàfin lòun, ó nílé, ó dárúkọ ilé wọn náà lọ́yọ̀ọ́. Ẹ bá wa, ẹ wá sẹ́kọ̀ọ́, ẹ wá mú, ẹ wá mú. Mo mọ̀ pé tá a bá wa dádúgbò ibi tó ń gbé yẹn ní kò sí iṣẹ́ rí, wọ́n á sọ fún wa ibi tó wà, á wà lọ́bẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ẹ̀yin ìjọba wa, ẹ jẹ́ kí lè jẹ́ challenge fún gbogbo yín. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wa, ẹ ṣe. Ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa. Àwa ti ṣe ẹ̀tọ́ tiwa láti nípa dídìbò fún yín nínú òjò, nínú ẹ̀rùn, bá a wà núhò àkànyín. Nígbà tẹ́ bá ní ìdìbò, ẹ wà wá kàn. Tó bá kú kẹ́ ẹ ṣe dáadáa sí wa, ó wá di ká máa wojú yín. We are now at your mercy. Gbogbo electoral promises tẹ́ fún wa, ẹ fulfill ẹ̀, nítorí tènìkọ́ o, nítorí ọ̀la àti torí sàárè yín àtijọ́ tó ní kálukú ọjọ́ pàdé wájú Ọlọ́run àti future àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀. Bóni ti rí, ọ̀la òní ṣaláì kò ní lè rí bẹ́ẹ̀ o. Ẹ ṣe dáadáa sí wa o, ká lè ṣàdúrà fún yín. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo ètò yìí, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo ètò gbòyìn náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A ní rí kú ọmọ o, a ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Kò ní irú ẹ̀ ò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹni bá ní kò le, ẹni bá ní kí ló ń ṣe é, ẹ jẹ́ kóun náà tọmọ ẹ̀ sódò náà kó wo bó ṣe ń rí. Wúmà yìí mi ni mo ẹ tí rí ò bá ṣe rí ò lè mọ̀ iná tó ń jó lábẹ́ ara bó ṣe wà yẹn, iná tó ń jó bó ṣe wà yẹn. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá lẹ lè ròyìn, ẹ̀yin ìyá lẹ lè ròyìn. Kò sí kò ó tún wá jẹ́ single mother. Ah, Ọlọ́run má ṣàṣàánú wa. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi ògbó iná, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.